ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún ọba dẹ́dà, ọba aṣọ, ọba tí a kìí fi méjì ròyìn, ọba tó dádúró fún ara rẹ̀, ọba tí ò bùkátà ìkankan nínú ẹ̀dá tó dá, qadimun bilabtida, ọba tí ó bẹ̀rẹ̀ gbogbo kan tí ò ní ibi tí ó ti gbé bẹ̀rẹ̀, àkọọ́lẹ̀ ibi tí Ọlọ́run ti gbé bẹ̀rẹ̀ kò sí, daimun bilantiha, ọba tí ó padà gbẹ̀yìn gbogbo kan tí ò ní sí ìkankan tí ó wà lẹ́yìn Ọlọ́run ọba dẹ́dà, ọba tó já sí pé tí gbogbo kan bá ti parun tí wọ́n sí má, èyí tó gbé gbogbo wọn tí à ń rí lẹ́dàá ni ní ohun tó ṣe ká ní pé ẹ̀dá kójọ tí ń jọ wá lójú yìí, àkókò kan ni wọ́n sí, àsìkò kan ni wọ́n wá bẹ, àìmọ́sìn ló padà kángun wọn tí ò sí tàbí ṣùgbọ́n gbogbo ìkan tí a ní ẹ̀dá ni àti gbogbo ohun tí Ọlọ́run ní kí ó máa jẹ́ àwọn nǹkan ní wa á padà tán lẹ́yìn ìgbà tí a bá tán bùṣe. Subhanahu máa bèèrè pé limanil mulkul yawm, títa ní ìjọba ọjọ́ tí ò ní, àṣà ọjọ́ tí ò ní. Ọba dẹ́dọ̀ máa retí èsì pé kóhun tẹ̀ gbọ́ kí èsì wáyé. Èsì ò ní padà wáyé nítorí pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀dá wọ́n ti parun, wọ́n tó jẹ́ ẹ̀kankan mọ́. Ọlọ́run wá dá rẹ̀ lóhùn pé lillahi al-wahidil qahhar, àṣájọ́ tí ò ní tọba Allahu ni, ọba tí a máa ń jọ́sìn fún ní òdodo ni, tí àyídà ìkan mí pọ̀ ma, àìṣe ṣokòṣedò níbi ìjọsìn Ọlọ́run ọba. Ìjọsìn Ọlọ́run ọba gbọ́dọ̀ wà láàṣọ fún Allah subhanahu wa ta'ala. Al-Wahid, ọba àṣọ, ọba adáhun ṣe ni. Gbogbo àwọn tí wọ́n jókòó síbì kan tí wọ́n pẹ̀ra ọlọ́dáhun ṣe ni. Àìmá ṣiṣẹ́ ló mú wọn jẹ́ orúkọ tó yẹ kí wọ́n jẹ́. Ọba dẹ́dà ní jẹ́ Al-Wahidu, ọba adáhun ṣe, ọba àṣọ, òun ní dá kan ṣe, kò ní gbàmà lọ́dọ̀ ẹnìkan kó tó ṣe ohun tó fẹ́ ṣe. Al-Qahhar, ọba tí ń jẹ nípa ṣe ohun tí yóò fẹ́, ọba tó já sí pé ní kádàrá Allah subhanahu wa ta'ala tó bá fẹ́ sọ lérí ẹrú, ọmọ ìdí ni ó padà di ọdẹ náà ló wà ní à ṣe tẹ́tẹ́ yìí náà èmi náà ló jẹ, ṣé èmi náà lè yí ṣe. Kádàrá Allah subhanahu wa ta'ala ti wà á dúró.
Ohun tí ọba dẹ́dà bá fẹ́, kò sí ohun tí ó dá ọba dẹ́dà dúró. A sọpẹ́ fún ọba yìí, ọba tó ní ìpìlẹ̀ gbogbo kan, tó mọ ìpìlẹ̀ gbogbo kan, tó sì mọ òpin gbogbo kan. Lẹ́yìn tí a sọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, à ń tọrọ ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ládọ̀ lérí aṣíwájú wa, ẹni ọ̀wọ́n jùlọ ni, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni, Anabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí àwọn sàhábà rẹ̀, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí àwọn tábìnà atba tábìín, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lérí tiwa náà. Mọ́ṣàjí kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ mọ́ṣàjí ó gbọ̀dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa, mọ́ṣàjí ó gbalẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ọlẹ́kì méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́run. Gbogbo ohun táwa ń ṣe gẹ́gẹ́ bí ìjọsìn, Ọlọ́run mọ́ṣà ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Èyí tó dára bẹ̀ ní ìjọsìn, Ọlọ́run mọ́ṣàjárí kálẹ̀ káàkiri ṣe kálẹ̀. Èyí tó kù káàtó ní ìjọsìn, Ọlọ́run ọba dẹ́dà, à ń bẹ ọba dẹ́dà kí ọba dẹ́dà kí ó tún wa ṣe. Gbogbo ibi tí a bá kù sí, kí ọba dẹ́dà tún wa ṣe, kí a tó lọ jábọ̀ fún Allah subhanahu wa ta'ala. Nítorí pé a fẹ́ akọ̀, a padà lọ náà ni, tí ò sí tàbí ṣùgbọ́n ìjọ ọjọ́ kan a padà lọ náà ni, a padà dáwọ́lẹ̀, a ṣe wọṣẹ́, a lọ jábọ̀ fún Allah subhanahu wa ta'ala lé ohun tí a gbélé ayé sí. Ní àyájọ́ ọjọ́ tí òní, ìwọ̀n tí wáàsí òní ó padà mọ́ bú ẹnì kọ̀ọ̀kan wa, ó jẹ́ ẹ̀mí tí a padà máa jẹ ní ọjọ́ tí òní, nítorí pé ohun tí ń jẹ́ ọkàn a máa ṣe àárẹ̀, bí tó já sí pé àpapà gan máa ń ṣe àárẹ̀, ara bá ń ṣe àárẹ̀, ẹ̀fọ́ ẹlẹ́mìí méje tí èèyàn máa ń jẹ, èèyàn padà rí pé ó kò wọ̀ lẹ́nu, àárẹ̀ bára ni. Nígbà tí ẹ̀mí bá ń ṣe àárẹ̀, àwọn ọ̀rọ̀ ojúlówó ọ̀rọ̀, ọ̀rọ̀ tó ṣe ká ní pé ó ní àlàáfíà, ọ̀rọ̀ tó nórí inú, ọ̀rọ̀ tó dára, ọ̀rọ̀ tó yáyì, tí ẹrú bá ń gbọ́ ní ìgbà míì, ó lè ṣe ká ní pé kó mọ kó dànù, òun ò fẹ́ gbọ́. Ọ̀rọ̀ tó jẹ́ ìmọ́lẹ̀ fún, tó fi ilé ayé lò ní ìrọ̀rùn, tó fi al-qiyama ní ìrọ̀rùn, ẹ̀rú padà mọ́kọ́. Kí ló mú débẹ̀? Bí ó bá ṣe ká ní pé àárẹ̀ ọkàn òun ní ń bẹ pẹ̀lú rẹ̀. Ó jẹ́ ẹ̀mí tó bá dẹ́dọ̀ wà ní pé kí á fúnra wa ní òní, òun náà nípa àlàyé nípa sọ̀hábí àgbà ni. Àwọn tó ṣe ká ní pé fáàrí ni fún mùsùlùmí kó fi ìwà kó fi jọ wọ́n. Kì í ṣe fáàrí ni fún mùsùlùmí kó fi ìwà jọ àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù, àbáwọn artist, àbáwọn kan lórí ìrànràn. Kì í ṣe fáàrí fún mùsùlùmí. Fáàrí mùsùlùmí ni pé ó gbọ́dọ̀ kọ́ṣe ànábì, amalan bi qawli subhanahu wa ta'ala, lẹ́yìn tí fi ń gbólóhùn Ọlọ́run ọba ṣiṣẹ́, laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Pàápàá o, ń bẹ lára ànábì àwòkọ́ṣe eré, ìwà rere fún ta ni? Àwọn tí wọ́n wo àwòkọ́ṣe lára ànábì táwọn náà fi ṣe wà. Liman kana yarju Allaha wal yawmal akhir. Kìí ṣe gbogbo yẹn. Ẹni tí ìran kan láti pàdé Ọlọ́run ọba lẹ́sẹ̀ ògbèjì, òun ran kan láti ṣe ìṣirò iṣẹ́, ó gbọ́dọ̀ ní àkíyèsí pé òun fẹ́ fi ànábì sallallahu alaihi wasallam, òun fẹ́ kọ́ṣe ànábì nínú gbogbo òṣè ànábì. Àwọn ọmọlé kí wọ́n àgbà tó ṣe ká ní pé wọ́n bẹ pẹ̀lú rẹ̀, tó ṣe ká ní pé níbi ìkọ́ṣe a lè lé wọn bá, àlé ìbá ni wọn. Àwọn náà ni àwọn sọ̀hábà ànábì sallallahu alaihi wasallam. Ó dára, ó yá léyìí tó pọ̀, ó ní àlàáfíà pẹ̀lú kí mùsùlùmí kó fi ìṣe ẹ̀ kó fi jọ wọn sọ̀hábà. Tí bá ń fi ìṣe fi jọ wọn sọ̀hábà, dalilun, ìtọ́ka ní pé ń kọ́ṣe ànábì sallallahu alaihi wasallam. Ní tó tàbá sọ pé à ń tẹ̀lé Ọlọ́run, à ń tẹ̀lé sunna ala fahmi sọ̀hábà, lérí àgbọ́yé táwọn sọ̀hábà nílé Kùránì náà làwọn fi tẹ̀lé wọn. Lérí àgbọ́yé táwọn sọ̀hábà nílé sunna Láfi tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam. Sàhábé tèmi àti yín tí a padà sọ̀rọ̀ nípa rẹ̀, hayatuhu, ìgbésí ayé rẹ̀, manaqibuhu, àwọn àmì, àwọn oore, ìwà dáadáa, ìwà tó ṣe ká ní pé nígbà tí èèyàn bá ṣe, tí èèyàn bá ń lò àtàrà rẹ̀, àwọn yóò tara rẹ̀ wọ́n fi ṣe kí wọ́n fi gba Ìsìlámù. Àwọn sàhábà wọ́n bá débi pé ọlọ́mọṣàjà jọ wọ́n, kọlọmọṣàjà jọ wọ́n, kọlọmọṣàjà jọ wọ́n. Ibi ìwà ìyẹn ó tara ìwà wọn yóò fi gba Ìsìlámù. Ìwà wo làwọn mùsùlùmí ń wò lónìí? Kọba dẹ́dà kó ṣàánú wa, kọba dẹ́dà kó ṣàánú wa. Ìwà wo làwọn wò? Ìwà tó kù káàtó láyé ń ra wa, ìwà tó kù káàtó láyé àwọn ẹni lémi tó ṣe ká ní pé wọ́n à gbógun ti Ìsìlámù, òun là wò. Sọ̀hábí tí a padà sọ̀rọ̀ nípa rẹ̀, òun náà ni Talha ibn Ubaydillah. Talha ibn Ubaydillah, Talha àbá Talhatu, ẹ̀yí Talhatu ìzán ó parí pẹ̀lú táwù marbuta, táwù tó ṣe ká ní pé a máa ń papọ̀ ni. Ó mú mi rántí ọ̀kan náà àwọn ọmọ ìyá tó pè mí jẹ́ ọjọ́ kan tó lóun fẹ́ sọmọ tòun ní Talha. Ó sọmọ Talha, èwo ló bí lọ́mọ? Ó ní obìnrin. Rárá o, Talha ọkùnrin ní jẹ́ bẹ́ẹ̀. Lóòótọ́ ó parí pẹ̀lú táwù marbuta, àtàwù marbuta, àmọ́ àwọn orúkọ ọkùnrin tó ṣe ká ní pé a máa ń pè ní àwọn kan yẹn la máa ń pè ní al-mu'annasu al-lafzi. Ẹ̀yí nínú kíkọ rẹ̀, pípè rẹ̀, èyí ní ìtumọ̀ pé ń gbé jáde pé ìkàn abo ni, àmọ́ ní ìpìlẹ̀ rẹ̀ pàápàá ìkàn akọni, ọkùnrin la máa ń sọ bẹ́ẹ̀. Talha, ẹ̀rí Talha ibn Ubaydillah, hayatuhu wa manaqibuhu, ìṣẹ̀mí ayé rẹ̀, báwo ló lò ṣẹ̀mí rẹ̀ tọ́ba dẹ́dà fi yọnu sí tọ́rọ̀ ìfi á di ohun tó ṣe ká ní pé ó di ìtàn tí à ń gbé sí etí ẹnì kọ̀ọ̀kan wa lónìí, ká lè fi tara láti lè kọ́ ṣe wọn ni. Àwa ká mọ̀ wà náà wọn kan tí wọ́n mọ̀ bá wọn sàhábà. Ànábì sallallahu alaihi wasallam fi yémi àti kò sí iṣẹ́ tẹ́ ṣe o, kò sí iṣẹ́ tí ẹ ṣe, ẹ bá fi gbogbo ìgbésí ayé fi sí Ọlọ́run ọba pé ẹ dé ohun tí àwọn sàhábà dé níbi iṣẹ́, ẹ lè débẹ̀. Tẹ̀gàn ní Ọlọ́run gbà fún wọn, gbogbo ẹni tọ́lọ́run gbà fún, ẹ̀yà náà ó gbà fún, káfílẹ̀ ọ̀rọ̀ náà gbígbà ọjọ́ Allah subhanahu wa ta'ala. Àkọ́kọ́ kuniyatuhu, nínú kúníyà rẹ̀, àdàpé ẹ̀ tí wọ́n máa ń pè gẹ́gẹ́ bí ọba lágbájá, wọ́n là ń pè kúníyà. Ẹ̀rí a máa ń ti bàbá sára ọmọ tó bí, a máa ń pè kí ni? Abu Muhammad, bàbá Muhammad, Abu Muhammad, wọ́n la máa ń pè Abu Talha bun Ubaydillah. Laqabuhu, àdàpé rẹ̀. Ẹ̀rí báwo ni orúkọ tí a fún gẹ́gẹ́ bí sùnà? Ẹ̀rí yuraf bi Talha aw Talhatul khair aw Talhatul fayad wa Talhatul jud. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tí ń túmọ̀ personnel, shakhsiya ẹni tí ń ṣe ni. Talhatul khair, Talha rẹ̀, orí lòun máa mú wá. Ẹni tó ṣe ká ní pé ó lawọ́, al-fayadul jud. Wa hakadha sammahu Rasulullah sallallahu alaihi wasallam. Báyìí na Nabi sallallahu alaihi wasallam a máa ń pè Talhatul khair, Talhatul jud, Talhatul fayad. Tó jàmá mùsùlùmí, ẹ̀kọ́ ni o. Gbogbo ohun tó ti jẹ́ orúkọ rẹ̀ a máa fi tì sọ́dọ̀ èèyàn, a lè pè èèyàn bẹ́ẹ̀. Àmọ́ orúkọ bú a lè pè èèyàn bẹ́ẹ̀. Bisa ismul fusuqu ba'da al-iman, bisa ismul fusuqu ba'da al-iman. A ò gbọ́dọ̀ máa jẹ́ orúkọ tí ò wọlé, orúkọ tí ò dára lẹ́yìn ìgbà tí a ti gbàgbọ́, tí a ti di Ìsìlámù, tí a ti di Ìsìlámù mọ́. Àwọn kọ̀ọ̀kan ń bẹ Tó ṣe ká ní pé kò bá Ìsìlámù mu, kò bẹ́ tí mu, kò bẹ́ ẹ̀sìn mu, gbogbo àwọn orúkọ yìí a gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí. Àwọn orúkọ kan ń bẹ tó ṣe ká ní pé orúkọ èwe ni, orúkọ ọ̀dọ́ ni, orúkọ ni wọ́n sọ̀yàn, àmọ́ wọ́n yí padà sí kan mi kò dáa. Abdulrazak kani Rozo, Zikrullah kásọ̀ SK, Lukman Elukson. Àwọn orúkọ yìí kìí ṣe ihun tí Islam faramọ́. Ẹ yẹ pé nígbà tí Ànábì fẹ́ pe sọ̀hábẹ́ yìí, ń pè pọ̀lú kan rẹ̀ ni Lukson, Lukson, Luk, Luk, kí ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé láwọ́ bá ní son ọmọ ní jẹ́ bẹ́ẹ̀, àbí SK àbí Rozo? Ẹ rí i pé ìtumọ̀ àwọn kan yìí kò ní ìtumọ̀ kan, gbogbo ohun tí ń gbé jáde kì í ṣe ìtumọ̀ kan tó ṣe kíni, tó ní àlàáfíà tó sì yá yìí. Èyí tó dára ni kí Islam, kí mùsùlùmí kó ṣe kíni, kó gbé àwọn orúkọ yẹn kó gbé jùlẹ̀. Naam, Islam hu, báwo ló ṣe gba Islam gbà? Bí táwa náà ṣe wà lákòókò kan, táwọn bàbá wa, àwọn bàbá wa lákòókò kan, làwọn sàhábì pàpà ń bẹ. Ọ̀pọ̀ nù wọn ni wọ́n bí sínú Ìsìlámù, wọ́n gba Ìsìlámù ni, wọ́n sì gbìyànjú nígbà tí wọ́n gba Ìsìlámù, wọ́n dúró ti Ìsìlámù tapá tẹsẹ̀. Wọ́n wà nínú Ìsìlámù kí ìrù wọn ń bẹ nínú ẹbọ, wọ́n sí nínú Ìsìlámù kí ẹsẹ̀ kan bẹ nínú Ìsìlámù, kí ẹsẹ̀ kan bẹ nínú ẹbọ. Fadakhalu fil Ìsìlámì káàfà, wọ́n wọ nínú Ìsìlámù tapá tẹsẹ̀ ni. Wa hadha huwa al-Islam, òun náà ni Ìsìlámù. Nígbà tá bá ti wọnú Ìsìlámù, àìṣe wọlé. Tá bá ti wọnú Ìsìlámù, àì lọ́dọ̀ alágbègbà. Tá bá wọnú Ìsìlámù, àì náà bàbá gbẹ́jọ́. Tá bá wọnú Ìsìlámù, àì tún lọ sí ọ̀dọ̀ ẹgbẹ́ kan. Ìsìlámù náà ni gbogbo ohun tó mọ̀ jẹ́ àlámọ̀rí wa. Hadha huwa. Ẹ̀rí wọ́n ní aslama Talhatu qadima, inú àwọn tí taqaddama islamuhum, àwọn tí Ìsìlámù wọn tó ṣíwájú, tí wọ́n gba Ìsìlámù ní àkókò pọ́njú, àkókò tí ó dẹrùn, bidawati min Abubakar, pẹ̀lú ìpèpè Abubakar. Gẹ́gẹ́ bí tó já sí pé ìbẹ̀ náà sàhábí bákan náà, gẹ́gẹ́ bí Abdurrahman bin Auf tí ọ̀rọ̀ ti lọ lérí rẹ̀, òun náà pàápàá ọ̀nà ìpè Abubakar lọ́lọ́run fi ní pé kí ni kó gba Islam. Ẹ̀rí ọ̀nà Abubakar, Islam Abubakar pè. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tó ṣe ká ní pé a jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ mọ ní ìran kan pé gbogbo wọn tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ wa tí wọ́n yé ṣe mùsùlùmí, báwo ni wọ́n ṣe gba Islam gbà? Ní ìran kan náà. Wala ikraha fi din, la ikraha fi din, àìjẹ nípa níbi ẹ̀sìn. Àmọ́ a ní tàn máa a ní ìran kan pé habadha kò bá dára kó wọn náà ṣe kí ni, kó nípìn, nítorí pé a ti ń ṣo ilé ayé fún, à ń fún lówó, ń ṣiṣẹ́ fún wa, à ń fún nígbà, à ń fún ní àwò, owó yìí ilé ayé nìkan ló mà ṣe ló padà wá ló lówó yìí láyé, àlìkìyámì ò ní á ṣe kí ni, kò ní wá sún wọn ni. Àti ìgbádùn mélòó ní bẹ láyé náà, jàmá mùsùlùmí? Ìgbádùn tó wò pọ̀ mọ́ kíkan ni. Nígbà tí yẹn bá ronú kan ilé ayé, tí yẹn bá ro ilé ayé pàápàá, ìgbádùn kan tó wò pọ̀ mọ́ kíkan ni. Ìdán inú àwọn tó ṣe ká ní pé wọ́n gba Ìsìlámù lé ọ̀rọ̀ Siddiq, Abubakar Siddiq, khalifa alákọ̀ọ́kọ́, òun náà ni Talha ibn Ubaidillah, wa huwa ahadul asharati al-mubashshirina bil janna. Ń bẹ náà wọ́n ṣe ká pé àwọn tí a jẹ́rìí àlìjáná wọn láti ilé ayé kí wọ́n ṣe kí ni kán tó tọ̀dọ̀ bá dẹ́dà lọ. Ọlọ́run ní lágbájá ń bẹ náà àlìjáná, làkàṣègbè ń bẹ náà àlìjáná, tàmẹ̀dù ń bẹ náà àlìjáná. Yàtọ̀ sí èyí táwọn pín o, wàlí Ọlọ́run bá pọ̀ láyé nísìn, igbá ó di wàlí, ó ṣe ìgbà ó di wàlí, wàlí wàlí. Ta ló ní wàlí lọ́dọ̀? Allah wa rasuluhu, Ọlọ́run àtànábì, òun ló ṣe kí ni, ló ma wàlí yìí. Ṣé wàlí wa ṣẹ́kù lérí ilẹ̀? Kò sí tàbí ṣùgbọ́n wàlí yóò mọ ṣẹ́kù lérí ilẹ̀ ni.
Àmọ́ gbogbo ẹni tó ṣe ká ní pé ó bá jẹ́ wàlíyì Ọlọ́run bọba dẹ́dà, kò ní ní tàn mọ́, kò sì ní ran kan pé kán pé òun wàlíyì Ọlọ́run. Tá bá pè ó lè fà kó sunkún. Ẹ̀rí alladhina amanu wa kanu yattaqun, àwọn tá ń pè wàlíyì Ọlọ́run ọba, al-iman wa taqwa, ṣáàtù méjì fi máa ń jẹ́ wàlíyì Ọlọ́run ọba nìyẹn. Tàbá sì pè yàn kan ní mùsùlùmí, ó gbọ́dọ̀ mọ sunkún, ó sì gbọ́dọ̀ mọ mú nígbà yẹ pé kayfa yazidu fi taqwa, báwo ni àlékún ìgbàgbọ́ padà máa bá mi. Ẹ̀rì Ọlọ́run ló mọ wàlíì. Èyí wàlíì wá di ẹ̀kọ́ àti wèsọ̀ kánámí táwa ń pín lóde òní. Allah subhanahu wa ta'ala ọba dẹ́dà nìkan ló mọ àwọn ẹni rẹ̀. Ọlọ́run ṣàṣẹ wá ní ẹni Ọlọ́run. Ẹ̀rí wa ahadu thamaniyata alladhina sabaqu ila al-islam, ń bẹ nínú àwọn mẹ́jọ tó ṣe ká ní pé kí ni wọ́n ṣàpá tètè wọnú ìsìlámù. Àwọn mẹ́jọ ni fikún ànábì sallallahu alaihi wasallam, àwọn náà ni wọ́n dúró umma muslima, àwọn náà ni ummatu muslima, àwọn ni community musulman lásìkò wọn. Tá bá pé community musulman, àwọn ni. Àwa pọ̀ nísìn yẹlẹlẹ, àpadà ṣàǹfààní, àpadà wúlò láà fúnra wa, láà fáwọn ènìyàn mi. Wa min al-khamsati alladhina aslamu ala yadi Abi Bakr wa kana min al-muhajirin. In bẹ́ẹ̀ náà tó ṣe ká ní pé wọ́n gba ìsìláàmù lérí ọwọ́ Abubakar, àwọn márùn tọ́lọ́wọ́n ní pé kí ìsìláàmù wọn kó wáyé gbé ọwọ́ Sayyiduna Siddiq. Ẹ̀rí shahida ma Rasulullah sallallahu alayhi wa sallam el-mashahida kullaha, kò wá sí ogun tí ó bá ànábì kó ẹgbẹ́ nínú rẹ̀ ila Badr, àyàfi kí ni ogun Badr, ogun àkọ́kọ́ tí wọ́n jà nínú Islam. Sábà kí ni tí ó fi jagun yìí, ṣé ó sá ni, ṣé kò fẹ́ lọ ni, ṣé ó kiri ni? Rárá. Fa inna rasulallahi sallallahu alayhi wa sallam arsalahu huwa wa Sa'id ibn Zaidin. Ànábì rán sí ọ̀nà Sham fún àwọn tí wọ́n ń bọ̀ wá kó lọ wò wọ́n. Àwọn tí ń bọ̀ Finland lóòótọ́ wọ́n ń bọ̀ wá ni wọ́n fẹ́ gbọ̀nà wá bí láti lọ sí ìlú Maka, làwọn gba Madina láti lọ Maka, èyí ọ̀nà kó lọ wò wọ́n. Pẹ̀lú bẹ́ẹ̀ náà wa daraba lahum bisahmihima wa ajrahuma min Badri. Nígbà tí ànábì lọ ogun tó ṣe ká ní pé àwọn ò jagun, àwọn kà lọ wo ilẹ̀ ni, ṣé wọ́n ń bọ̀ wá, báwo ni wọ́n wà sí. Ànábì sì fún wọn ní ìpín wọn, ní ìpín tí ó gbọ́dọ̀ kàn wọ́n nígbà tí wọ́n ṣe kíni, wọ́n jà ogun. Kọba dẹ́dà kí ó bá ń ṣe ìkẹ́gẹ́ fún gbogbo alápapọ̀ sallallahu alayhi wa sallam, kó bá ṣe ìkẹ́gẹ́ bákan náà fún ànábì sallallahu alayhi wa sallam. Awsafuhu al-khilqiyya, àwọn ìròyìn rẹ̀ tó jẹ́ ìròyìn khilqiyya, bí tí Ọlọ́run bá dẹ́dà ṣe dàgbà. Ẹ̀rí ọ̀tọ̀ ní awsafu khilqiyya, àwòrán àwọn ìròyìn dídá rẹ̀, wà awsafu al-khulqiyya, àbí àwọn ìròyìn ìwà tí ń bẹ ní ọwọ́ rẹ̀. A bọ́ sérí awsafuhu al-khilqiyya, àwọn ìròyìn tí ọba dẹ́dà fi dá, báwo ló wà sí níbi ẹ̀dá. Kana Talha radiyallahu anhu abyada, wọ́n ní ó jẹ́ èèyàn kan tó máláwọ̀, yutra bil humra, tó ṣe ká ní pé èèyàn pípa ni. Ẹ̀rí àwọ̀ ẹ̀ tàn gan, marbu'an ila al-qasr aqrab. Wọ́n ní èèyàn kan tó ṣe ká ní pé Kò kúrú jù, kò sì ga jù lọ. Ó ní táìmù àyẹ́ ni, àmọ́ pẹ̀lú táìmù àyẹ́ ni ẹ̀ náà, kúkúrú ẹ̀ ó gbé pẹ́ ju gíga ẹ̀ lọ. Pẹ̀lú táìmù àyẹ́, èèyàn lè ní táìmù àyẹ́ ni kó ga sí, èèyàn sì lè ní táìmù àyẹ́ ni kárí pé kí ni kúkúrú ẹ̀ ó ṣe kí ni ó gbé pẹ́ ju gíga lọ. Rahba sadri, èèyàn ṣe pa ní pé ihun tí ń yé àyà rẹ̀, àyà ẹ̀ fẹ̀, ó fẹ̀ láyà. Ba'idan ma bayna al-mankibayn, ẹ̀rí ihun tí ń jẹ́ èjìká rẹ̀ wọ́n jìnnà síra wọn, tó túmọ̀ sí pé ẹni tó fẹ̀ láyà ni. Hasanul wajh, hasanul wajh, ìbọ́jú ẹ̀ dà, ó yáyì nínú ìbọ́jú. Tí mùsùlùmí bá gbìyànjú láti pòfin Ọlọ́run ọba mọ́, Ọlọ́run máa ní pé kí ìbọ́jú ẹ̀ kó dùn wò. Kò bùkátà kó lò para rárá, a bùkátà ká lo ìpara láti fi mú ẹwà wá nígbà tí èèyàn bá ń sin Ọlọ́run ọba dẹ́dà lóòótọ́. Kódà wà in kana, tó bá ṣe ká ní pé yàní rajulan dhamiman, àó àákò ìkan ṣe ká ní pé kò gbé ẹwà wá, ẹ̀rí kò gbé ẹwà wá pẹ̀lú ìbádà Ọlọ́run bàbá dẹ́dà, á rí pé ẹwà ó mọ̀ yọ nígbà tí èèyàn bá wo ojú ẹ̀, á rí pé ẹ̀ṣẹ̀ ohun tí ń jẹ́ ìmọ́lò padà mọ́ ṣẹ́ nínú ojú rẹ̀. Wa hadha huwa al-murad, òun náà là ń gbà lérò fún gbogbo mùsùlùmí. Èèyàn lè dalẹ̀ ojú, ó lè da, ó lè yáàyè, ó lè ṣe gbá, tó ṣe ká pé kò ní sí ìmọ́lẹ̀ kan ní ojú rẹ̀. Ẹ̀rí dakhmal qadamain, dakhmal qadamain, pé ẹsẹ̀ ó tóbi lẹ́sẹ̀, ẹsẹ̀ fífẹ̀ lónìí. Izaltafat iltafa jami'an, tí wọ́n bá fẹ́ yí padà, tí wọ́n bá pè kò ní yí ojú báyìí, kó yí báyìí, tó bá yí ló yí pátápátá pẹ̀lú ara rẹ̀ ni. Izaltafata iltafata jami'an. Wa hadha ma wasafa bí ibnuhu Musa ibn Talha, ọmọ ẹ̀ tí ń jẹ́ Musa bí tó ṣe ròyìn ẹ̀ ni dáwọn ròyìn tó dára. Láwọn náà bá fi ìròyìn lẹ̀, ìròyìn rẹ̀ ilẹ̀, ara ó padà da, ara rẹ̀ ó padà da rí sí wa. Hakada hakada. Àwọn ànábì Ọlọ́run bàbá dẹ́dà wọ́n fi ìròyìn rẹ̀ lẹ̀. Àwọn tó pẹ̀lú wọn nínú àwọn tí wọ́n bá wọn ṣe ìlà an jaa nabiyyuna Muhammad sallallahu alayhi wa sallam, títí fi wá di pé ànábì tó wá dé, ashabuhu, àwọn sọ̀hábà rẹ̀, àwọn náà fi ìròyìn rẹ̀ lẹ̀. Ìdí nìyẹn tó ṣe ká ní pé kí ni àfi ìròyìn wọn. Falmar'u hadithun, almar'u hadithun, ọmọ èdè nìyà ọ̀rọ̀ ni tí ìrànlá padà ń kọ́ lẹ̀, tí wọ́n padà wá kà nígbà tá a bá sí mọ́, à ń kọ tíra wá lẹ̀ ni. Àwọn kan ń bẹ tí yóò ti rí kóun náà tó kú pé èyí tí màá ń ṣe yìí o, èyí tó kú ó kù káàtó, báwo ló ṣe wá tún ṣe kó tó kú? Ìwọ ni Ọlọ́run ni. Ẹ̀rí kọ́lọ́n jẹ́ kí a fi parí lẹ̀, kán bá fi lè fi ìròyìn rí kí wọ́n fi rò wá. Ọlẹ́ẹ̀kì méjì Ọlọ́run lajẹ́ kan ṣọlọ́. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Lẹ́yìn ọpẹ́ tìyàntìyàn fún ọba dẹ́dà, ọba àṣọ, ọba tó já sí pé orí rẹ̀ pọ̀ lérí ẹrú, kò wá sí ipò kan tí ẹrú ó padà mọ́ bẹ́ẹ̀, kò sí ìwàsí kan tí ẹrú ó padà wà tó bá mọ núrò ní òdodo àti ní òtítọ́ ló mọ̀ pé ọpẹ́ tọ́ sóhun, ààyè ọpẹ́ gbọ́dọ̀ yọ fún tí ò sí tàbí ṣùgbọ́n. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Tàbá ní kí a máa kọ́lẹ̀ gbogbo ohun tí ọba dẹ́dà ṣe fún wa gẹ́gẹ́ bí oore, a lè ká, a sì lè ká, a lè ká já abadan. Ìdẹ̀ra mímí ni táwọn kan ń bẹ tó ṣe ká ní pé mímí wọn báyìí èrè owó ni, wọ́n mí báyìí èrè owó ni. Àwọn Ọlọ́run wá ṣe mímí fáwa lọ́fẹ̀ẹ́, ṣé kò tó ká dúpẹ́? Àìmá rí jẹ tí à ń kígbe tó lómi ń kígbe pé ìrí jẹ, ìrí jẹ, ìrí jẹ, tí mímí bá tún kun wàhálà dé tó rí mí, ṣe ká pé kí wọ́n fẹ́ máa ka mímí fún wọn, wọ́n fẹ́ fi máa sanwó ni. Kò sí ìwàsí kan tó mi ìdí ni ó padà wà tó padà bára rẹ̀. Fa alayhi an yahmad Allah subhanahu wa ta'ala. Ọ̀ràn yẹn ni kó ṣe kí ni, kó ṣe ọpẹ́ fún ọba dẹ́dà lórí ìwàsí gbogbo tí ó padà wà, gbogbo ìwàsí téèyàn wà kí èèyàn ṣọpẹ́ fọ́lọ́run. Àwa ṣọpẹ́ lórí ìwàsí tí ìyá wa o. Gbogbo ẹni tó bá sì ṣe ọpẹ́, orí tí ọba dẹ́dà sì ti fún ó so mọ́lẹ̀, èyí tí ń wá lálékún ìntọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọba dẹ́dà, ọba tí yíyẹ àdéhùn ni. Gbogbo ẹni tó bá dú ọpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run ṣetán láti káàrọ̀ orí ẹ̀ fún tí ò sí tàbí ṣùgbọ́n. Lẹ́yìn ọpẹ́ tí yẹn tẹ́ fún Allah subhanahu wa ta'ala lẹ́yìn gbogbo oore tó ṣe, èyí tó kéré àti èyí tó tóbi, èyí tó pamọ́ àti èyí tó hàn, gbogbo ẹ̀ la sọ pé fọ́lọ́run o. Àwa náà ẹ jẹ́ sọ alhamdulillah, orí Ọlọ́run pọ̀ lórí wa. Oore tá à ń retí òun ló fà á láàfi dúpẹ́ àwọn eré tó ti wá lọ tẹ̀yìn wá. Tí a bá ronú sí oore tẹ̀yìn wá láwọn ibì kan wà tí ọba dẹ́dà yóò èmi àti yín táwa náà ò ní ìràn kan, á padà dúpẹ́ fún Ọlọ́run. Lẹ́yìn tí a sọ pé fún Allah subhanahu wa ta'ala, à ń tọrọ ìkẹ́ ìgẹ̀ tó péye fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́ ìgẹ̀ tó péye fáwọn sàhábà, ìkẹ́ ìgẹ̀ tó péye fáwọn tábìín wa atba tábìín, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run bá tó péye lórí tiwa náà. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ má ṣà jẹ́ ó gbọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, kó gbalẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ibi tí a bá kù sí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣà bá wa tún wa ṣe o. À ń bẹ̀ nígbà gbogbo, tá bá kù sí ibì kan, má ṣà bá wa tún wa ṣe, tá bá kù sí ibì kan, má ṣà bá wa tún wa ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí nítorí pé kò sónítọ̀hún tó ṣẹ̀mí tó ní ṣùgbọ́n rẹ̀, gbogbo ṣùgbọ́n wa Ọlọ́run má ṣà bá wa tún wa ṣe nípa rẹ̀, tún wa ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìròyìn nípa Talha ibn Ubaydillah. Talha ọmọ Ubaydillah, iná sàhábà táà fọwọ́wọ́ sẹ́yìn ni. Zukira shay min fadailihi, wọ́n ṣàlàyé díẹ̀ fún wa nípa àwọn ọláàlà oore tí ń bẹ lára sàhábà yìí. Yurwa anna nabiyya sallallahu alayhi wa sallam nazara ila Talha faqal, Ànábì wo Talha, Ànábì wa ń sọ báyìí pé man ahabba an yanzura ila shahid, Yamshi ala wajhil ard falyanzu ila Talha. Ànábì ní gbogbo ẹni tí bá fẹ́ láti wo ẹni tó kú sójú ìlànà Ọlọ́run ọba ashahid yamshi ala wajhil ard, tí sì ń rìn lórí ilẹ̀, àmọ́ ṣahidi, ikú ṣahidi ló fẹ́ kú, falyanzu ila Talha, ìjẹ́ kó ń ti bí kó wo Talha dáadáa. Ashahid ay mata shahidan, èyí ni wá pọ̀, ó kúkú ṣahidi ni, ikú ṣahidi ló kú. Fama adraka annahu mata shahidan, kí ló fi mẹ́ pé ó kúkú ṣahidi? Ọlọ́run náà ló mọ ẹni tó kúkú ṣahidi. Ẹni tí ànábì tọ́lọ́run bá fi mà tí ń jẹ́ ẹni tí Ọlọ́run tó lè fi mà tí ń jẹ́ ànábì, òun lẹ́ni tó kúkú ṣahidi. El shahid ashahid bila ayan, káwá ní lágbájá ikú ṣahidi ló kú, kò gbọdọ̀ jáde lẹ́nu àfá kan. Lágbájá kúkú ṣahidi kò gbọdọ̀ jáde ní ẹnu àfá. Ìròyìn tó kúkú yìí, àánìràn kan ń pé ẹni tó bá kúkú ròyìn bẹ́ẹ̀ ó kúkú ṣẹ̀hídí, òmẹ́ríbọ́, èyí nílé wáyé. Nítorí pé ṣẹ̀hídù yẹn, ṣẹ̀hídì yẹn, ìzán ó ṣàlàyé bil wasf, gbogbo ọ̀nà tí ṣẹ̀hídù ó fi wáyé tánàbí ṣàlàyé fún wa nínú àwọn hadith as-sahiha tó fẹsẹ̀ múlẹ̀. Gbogbo ẹni tó kúkú ṣẹ̀hídì gbọ́nà wo bil wasf, pẹ̀lú ìròyìn báyìí, àníhàn kan pé kí ni ikú ṣẹ̀hídì ni, ṣóhun gangan ṣẹ̀hídì ni? Àmọ́ ẹni tó bá kúkú ìròyìn náà, àníhàn kan pé ìbẹ̀ náà ṣòhádà, ìbẹ̀ náà tó kúkú ṣẹ̀hídì, ṣóhun gangan tó wá kúkú kọ́, nítorí pé àmọ́kẹ́ ìròyìn tó gbé wá, ẹni tó mọ̀ pé ìròyìn ẹni tó bá kúkú bẹ́ẹ̀ wò ṣẹ̀hídì ni, òun gan kọ́ á dúró bẹ́ẹ̀ bí tó ṣe yẹ kí a máa ṣe ìdájọ́ ni. Àmọ́ ká ní a ikú ṣẹ̀hídì ló kú, ikú ṣẹ̀hídì ló kú, ìhun tó wọlé nínú ẹ̀sìn. Ànábì nígbà tí ẹ bá ń fẹ́ láti wo ẹni tí ó jẹ́ ṣẹ̀híd tí ó sì tí kú tí ń bẹ lórí ilẹ̀, falyanzur ila Talha, ẹ wo Talha. Ẹ̀rí sọ̀hábé ẹlẹ́kẹ̀rin, khalifa ẹlẹ́kẹ̀rin, afwan, khalifa ẹlẹ́kẹ̀rin tí ń jẹ́ Ali ibn Abi Talib, tí ń jẹ́ ọmọ ọ̀nkìlá nabi sallallahu alaihi wasallam. Àfọwà As-Suyuti ń sọ nípa tí àkàtà mọ̀ ní Tadrib Rawi, ó wá ṣe zikiru ọ̀rọ̀ Ibn Taymiyyah. Ibn Taymiyyah ni ó kà wọn báwo láti pè ọlá àti ipò àwọn sọ̀hábí. Àkọ́kọ́ sọ̀hábí lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam tó fi ní ọlá jùlọ òun ni Abubakar. Ẹjá gbọ́ yí dáadáa o, nítorí pé awuyewuye ó pọ̀ nígboro ìlú wa, a ní kìrìtẹ́ ta fi ń ṣe kíni, ta fi ń jàfà. Àbùkù Olúwa ni, kò sí kìrìtẹ́ tí a fi ń jàfà. Ẹni tó bá mọ̀ ọ̀rọ̀ sọ, ó ti dàfà. Àbùṣebùṣe, kò sí kìrìtẹ́ kan, gbogbo yẹn náà ní dàfà. Ohun tó rọrùn fún iṣẹ́ tó rọrùn fún yàn tó ní diplôme tó présenter, òun náà ní iṣẹ́ àfà. Tajà tẹran wọ́n di àfà. Ibn Taymiyyah, àfà wa Suyuti, Imam Suyuti ń sọ fún wa ní tíra tá pé Tadrib Rawi, tó mú qawlu Ibn Taymiyyah tí ń sọ fún wa pé alákọ̀ọ́kọ́ tó fi ní ọlá jùlọ nínú àlùmọ̀ yìí lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam òun náà ní Abubakar, wa ba'dahu ya'ti Umar, wa ba'dahu Usman, wa ba'dahu Ali. Khalifa ẹlẹ́kẹ̀yìn ní Ali. Má jà pàtàjù. Òun ni gbogbo ẹni tí tẹ̀rtíbù bá yàtọ̀ sí tẹ̀rtíbù tóun, fahuwa adallu min himari baladihi. Ó ní ti bí lu Kódà ó lu ju kẹ́tẹ́kẹ́tẹ́ ìlú ẹ̀ lọ. Lóòótọ́ ń bẹnu àwọn àáfàá tó jẹ́ àwọn manhaj alùsùnà wal jamaa, lẹ́yìn manhaj alùsùnà wal jamaa, tí wọ́n ṣe ìyapa bí ní pínkí ni manaqibu ọlá fadail tí Usman àti kíni àti Ali. Àmì èyí tó ní àlàáfíà jùlọ òun náà ni pé kíni Usman ó ní ọlá ju Ali lọ. Èyí náà ni ó gbọ́dọ̀ mọ bẹ nínú gbáyà gbogbo mùsùlùmí. Ẹ má jẹ́ àwa pẹ̀tùpẹ̀tù kan kiri má. Tayyib. Ali sọ fún wa pé Talha adha an-nasi wa askhahum. Ẹ̀rí ẹni tó ṣe ká ní pé ó dára jùlọ níbi ẹwà, ẹni tó ṣe ká ní pé ó dára jùlọ níbi ìnáwó, ó ní Talha ni. Ẹ̀rí àwọn kan tó yẹ ó bá tẹ̀já sí wípé níbi ọlá Khalifa Ali radiyallahu anhu, yàtọ̀ sáwọn kan tán sọ karramallahu wajhahu, karramallahu wajhahu, ẹ má jẹ́ á fi kágbèsè Ali nìkan. Àti wípé kí ló fà àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ lórí rárá kò forí balẹ̀ fóṣà ni ara ń bẹ náà sàhábà gan lára tó forí balẹ̀ fóṣà gẹ́gẹ́ bí Ali síwájú kan tó gba Islam. Wọ́n kọ́ ni fitriyan nínú àbùdá, wọ́n rí pé eléyìí ò bá Islam mu, kò bá ìlànà mu, kò bá làákàyè mu aqliyan, yàtọ̀ sí Islam. Islam ò tí dọ́dọ̀ wọn lásìkò àkókò yìí. A gbọ́dọ̀ mọ iyì àwọn sọ̀hábà, a gbọ́dọ̀ mọ ṣe àdúrà fún àwọn sọ̀hábà pẹ̀lú ẹ̀yìn kan tí ọba dẹ́dà fi yìn wọ́n, pẹ̀lú àdúrà tí ọba dẹ́dà ṣe fún wọn, bisíra, pẹ̀lú sígọ̀ pé radiyallahu anhum wa radu anhu wa intaha al-amr, ó sì dúró bẹ́ẹ̀. Ẹ̀rí pẹ̀lú pé Ali tó sí ohun tó pamọ́ fún gbogbo ẹni tó ṣe ká ní pé ó jẹ́ oníkí ó ń pé Ali awla wa afdal min Talha, Ali ní ọlá ju Talha lọ, ó ní adhan nas. Bí táwọn afáṣe máa ń pààrà wọn léni, àwọn ẹni Ọlọ́run bí táwọn ṣe máa ń pààrà wọn léni, wọn ní náà wọ́n ṣe kí ni àwọn ju lágbájá lọ, wọ́n tún gbé lágbájá, wọ́n tún gbé sí manzila ipò kan tó ṣe ká ní pé wọn àti ìdè, àwọn ò tí ì débẹ̀, nítorí pé àwọn ọmọ wa kan ò tí ì jẹ́ kankan. Kọ́lọ́n kó ṣàwà náà bẹ̀ ọ́ àtọ́lọ́dọ̀ Ọlọ́run ọba dẹ́dà kọba dẹ́dà ṣe wá bẹ́ẹ̀. Tayyib. Wa ruwiya anna Aliyan radiyallahu anhu qala sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam qala Talhatu bin Abd bin Ubaydillah mimman qada nahbahu. Àwọn tó ṣe ká ní pé wọ́n kú tí wọ́n kú sójú ogun, tí wọ́n kú sójú ìlànà Ọlọ́run Ọba, wọ́n kúkú ṣẹ̀hídì. Inú wọn ni Imam Khalifa ẹlẹ́kàrin tí jẹ́ Ali radiyallahu anhu wa radiyallahu anhuma wa radiyallahu anhum jami'an, ìfi yẹ wa bẹ́ẹ̀ pé òun gbọ́ tí Ànábì sọ bẹ́ẹ̀. Nínú àwọn tí sọ̀hábé láì sọ̀hábé dáadáa yìí ṣe yawm Uhud, gbogbo náà la mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí a sọ nínú abala lákọ̀ọ́kọ́ ni pé Talha kò sínú àwọn tó jagun Badr, àmọ́ ṣùgbọ́n Ọlọ́run ní kí Ọlọ́run ká dára pé kó jagun Uhud tí ń jogun òkejì. Ó gbìyànjú, ó sacrifice ohun tí ń jẹ́ ẹ̀mí ara rẹ̀, ó sì rí ìpọ́njú léyìí tó ní agbára níjọ́ ọjọ́ yẹn. Àwọn sọ̀hábé ni wọ́n dáàbò bo ànábì, wọ́n dáàbò bo aṣíwájú, wọ́n yàtọ̀ sáwa. Àwa tá tó ṣe ká lálàṣẹ àwọn aṣíwájú ni, ká bọ́ àwọn aṣíwájú, Abu wọn kọ̀rọ̀ kò ní tó, a tó sọ gbangba fún wọn pé mo sọ, kò sí ohun tó lè ṣe fún mi. Aṣíwájú kan bá kéré, àwa la yàn.
Òun ni kó mọ̀ pé òun fẹ́ darí wa pẹ̀lú ìfẹ́ ẹnu, òun fẹ́ darí wa pẹ̀lú kí ni? Qala Allah, qala Rasul, ala fahmi sahaba. Èyí tó wí pé gbogbo ipò téèyàn padà ń bẹ lónìí, sawfa yusalu anhu, wọ́n padà bí ẹ báwo ló ṣe darí ẹgbà. Wallah, kò sípò téèyàn ń bẹ lónìí, wọ́n padà bìyàn. Èyí ni báńkà ni gbogbo ohun tá à ń darí lónìí, wọ́n padà bí ẹ. Kódà wọ́n tó ń darí ilé kí ó tó jáfa tó ń darí ilé kí wọ́n padà bí ẹ báwo ló ṣe darí ẹgbà. Tayyib, faqad zaka tarikh annahu ittaqa nabla an rasulillah sallallahu alayhi wa sallam. Wọ́n ní Talha sọ̀hábì, wọ́n máa ń fi àyà gbé ohun tí ń jẹ́ àwọn ọ̀fà tán bá ń jù fún ànábì, pé òun fẹ́ fàyà gbé lẹ́yìn tí fi ń dáàbò bo ànábì. Mélòó la ti dáàbò bò nínú àwọn ẹbí wa náà, ká tó wá dáàbò bo àwọn kan nínú àwọn mùsùlùmí? Àfi ká bára wa jẹ́, ká sọ̀rọ̀ wa lẹ́yìn, ká sọ̀rọ̀ wa lẹ́yìn. Ìhun tó kàn nìyẹn. Naam, hatta shallat yaduhu, títí débi pé ó gba ohun tí ń jẹ́ ọfà, ó gbà sí ọwọ́. Wọ́n ta ọfà, ó gba ọfà sọ́wọ́ débi ohun tí ń jẹ́ ọwọ́ rẹ̀, ó jẹ́ ọwọ́ kan tó pé kí ni kò lè ṣiṣẹ́, ó padà rọ, kò ní àlàáfíà tó lè fi ṣiṣẹ́. Kí ni wọ́n fi ta ni wọ́n ṣe fún? Wọ́n ṣe fún ànábì difa'an an rasulillah sallallahu alaihi wasallam wa difa'an an dinillah walitakuna kalimatullahi hiya al-ulya, kí gbólóhùn Ọlọ́run bá kó fi máa lóòkè. Mélòó làwa ń jà fún gbólóhùn Ọlọ́run lónìí? Àfi àpò wa, àfàwọn tí wọ́n ń gba tiwa, popularity tí a ní, kí wọ́n padà mọ́ lọ, á máa tẹ́ wọn lọ́rùn léyìn ohun tí wọ́n fẹ́ lámọ̀ sọ fún wọn. Kí lọ́lọ́run fẹ́, kò sí èyí tó kàn wá. Àwa ń lò ṣẹ̀mí wípé àfẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ọba mọ́, àfẹ́ jẹ́ pé Ọlọ́run ọba mọ́. Àwọn eléyìí báyìí wọ́n ní kó wa yọ nígbà tí Ọlọ́run bá bá wa. Wallah. Unasun salaku maslakakum, àwọn èèyàn gbérí afẹ́rátẹ̀yìn náà ń gbà lónìí. Kí ni òpin wọn? Báwo ni wọ́n parí ẹ̀gbà? Àyàfi ká sòdodo níbi ọ̀rọ̀ tá à ń sọ, ká sì fi ti Ọlọ́run ọba jíṣẹ́, ká fi ti ànábì jíṣẹ́. Gbogbo ìlànà tí í ṣe ìlànà ànábì sọ̀rọ̀, ká mọ̀ pé fáwọn jàmá. Ìlànà tí í ṣe ìlànà Ọlọ́run, tí í ṣe ìlànà ànábì, ẹ má jẹ́ á pé fáwọn jàmá. Gbogbo nígbà táwọn náà bá ń gbọ́ àwọn èèyàn, tá à ń gbọ́ ẹni tí ń sọ̀rọ̀, ká wò pé ṣé wọ́n ti ń sọ yìí báyìí, ta ló ṣíwájú ẹ̀ nínú àwọn ẹni ire tó sọ owó fẹ́ kan bẹ́ẹ̀? Inú àwọn ẹni ire, ta ló ṣíwájú ọ̀rọ̀ tí ń sọ yìí? Ta ló ṣíwájú nínú àwọn ẹni ire? Subhanallah al-karim. A kó àwọn èèyàn jọ bí múgùn làwọn èèyàn ní àwọn gánà òfúra. A máa sọ ohun tó ṣe ká ní pé kò ní ìbáṣe kan pọ̀ pẹ̀lú ohun tí ń jẹ́ Islam, ohun tí Islam kọ̀ pátápátá. A máa sọ fáwọn èèyàn, àwọn olóòtú wọn sọ Allahu Akbar, Allahu Akbar. A máa ṣapẹ́ fún kí ni fáyìmà. Àwa sọ ohun tí ń jẹ́ àyìmà, àsọdí ìmà. Subhanallah al-karim. Tí máa ń túmọ̀ sí kankan kọ́bù sáà ni à ń palẹ̀ mọ́ ni, ilẹ̀ ayé náà ti súnmọ́, ó ti fẹ́ parẹ́, nítorí pé á jẹ. Subhanallah al-karim. Nítorí pé àwọn èèyàn gba tiwa, ṣọlọ́run wá gbà ẹjọ́ aṣàgbéjẹ mọ́wọ́. Ìdán Tọ́lhà ń bẹ náà wọn sàhábà tó ṣe kánú pé wọ́n gbìyànjú láti dáàbò bo ànábì sallallahu alayhi wa sallam hatta shallat yaduhu, débi pé wọ́n ti ń jẹ́ ọwọ́ rẹ̀ kò gbé má, kò ṣiṣẹ́ má. Ẹ̀rí pẹ̀lú bẹ́ẹ̀ náà, ó tún gba ohun tí ń jẹ́ kù, ó gbà lérí níjọ́ Uhud. Ó wá gbé ànábì sallallahu alaihi wasallam pé kí kankan má ṣe ànábì lẹ́yìn tí ń dáàbò bo ànábì sallallahu alaihi wasallam. Mẹ́wàá làwọn dáàbò bo àwọn ẹni tí wọ́n ń fọ̀nà mọ̀ wá, tí wọ́n ń tọ́ wa sọ́nà Ọlọ́run, tí wọ́n ń tọ́ wa sọ́nà ànábì sallallahu alaihi wasallam.
Àwọn eléyìí látùmọ̀ rí bú. Ẹ̀yàfọ̀ àwọn tó mọ tọ́ wa sí ìlànà tọ́lọ́run òfin mọ̀ wá, tánàbí òfin mọ̀ wá. Olùmí ń sọ̀rọ̀ lẹ́nu báyìí, ẹ̀yin náà sì mọ̀ yí pé ohun tí ń sọ ànábì ò sọ owó rẹ̀, Ọlọ́run ò sọ owó rẹ̀. Kí ta ló fún ẹni eré wo ló ṣíwájú tiẹ̀ tó sọ? Jábẹ̀rẹ̀ Ọlọ́run. Wa hamala Rasulullah sallallahu alayhi wa sallam hatta istaqalla ala sakha. Ó wá lọ gbé ànábì, ó lọ gbé síbi àpáta kan. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì wa sọ báyìí: al-yawma awjaba Talha, wa fi riwaya al-yawma kulluhu li Talha. Pé òní ó ti tọ́ sí Talha, àlìjẹ́nà ti di tiẹ̀, gbogbo ohun tí ń jẹ́ orí òní ó ti jẹ́ ti Talha, àlìjẹ́nà ti di tiẹ̀. Wa kana radiyallahu anhu shuja'an miqdaman. Ó jẹ́ akin, akin tí wọ́n tó jẹ́ òfin balẹ̀ jẹ́ ni. Àwọn èèyàn ni wọ́n jẹ́ akin, wọ́n fi tó lé ayé, wọ́n fi tó ẹ̀sìn Ọlọ́run ọba. Ó gbé akin kó fi tó ẹ̀sìn Ọlọ́run ọba, kí ilé ayé fi dára fún ẹ̀kọ́, wọn fi sunwọ̀n fún wọn. Wọ́n fẹ́ akin tí wọ́n fi ń da gbogbo kan wó, sẹ́ni tó bẹ́ẹ̀ òyì gbà fún yàn kan, wọ́n fi ń dẹ̀sìn Ọlọ́run ọba wó. Ara má ṣe bẹ́ẹ̀, ìwọ kọ́ṣẹ́ wọn sàhábà tí ìròyìn rẹ̀ báyìí ti fi ń tọ́ sí wọn. Àwọn tí wọ́n fi akin wọ́n fi balẹ̀ jẹ́, wọ́n sọ̀rọ̀ sí wọn lára. Ẹ̀yà kó o sì fi akin ẹ̀ fi balẹ̀ jẹ́ kí wọ́n dáwó sínú kọ́ńtì ẹ̀ fún rárá. Wọn bá lè sọ wájú ẹ̀, àwọn èèyàn sọ lẹ́yìn. Tó bá sì kú, àwọn èèyàn ní pé kí àwọn sinmi lọ́wọ́ lágbájá níbi aburú rẹ̀. Subhanallah al-karim, ẹ má jẹ́ àjẹbẹ̀. Dáfà àní nàbí sallallahu alaihi wasallam fi ghazwat Uhud. Ó gbìyànjú láti kí ni, láti dáàbò bo ànábì ní ghazwat Uhud, hatta shallat yaduhu wa zalat kazalika ila an mat. Ó wá wà bẹ́ẹ̀ títí ó wá kú. Ẹ̀rì kò sì jẹ́ ìrònú fún, ẹ̀rì kò jẹ́ ìrònú fún. Ànábì ń sọ nínú ọ̀rẹ́ pé waqara nàbí marra, ànábì kájọ ọjọ́ kan, qala Allah ta'ala, gbólóhùn Ọlọ́run bá ti ń sọ báyìí fún wa pé minal mu'minina rijalun sadaqullaha ma ahadu sadaqu ma ahadullaha alayhi faminhum man qada nahbah. Ànábì ní àwọn kan ń bẹ nínú àwọn mùmìnì, àwọn kìnìún ni, kìnìún Ọlọ́run, usudul ghaba. Wọ́n ṣe kí ni àdéhùn tí wọ́n dápọ̀ lọ Ọlọ́run ọba dẹ́dà, wọ́n ṣetán láti gbé ṣe. Wọ́n kú lẹ́ni tó bá dẹ́dà yọ́nú sí, wọ́n kú ikú ṣahidi. Fa ashara ila Talha, ànábì wa náwó sí Talha nígbà tó káyà yìí. Wa qala, ànábì wa hadha minhum. Ṣe yá arákùnrin tí màá náwó yìí sí ẹ, Talha ibn Ubaydillah ń bẹ nínú wọn. Talha kú nínú Rajab ní ọdún wo? 36, 36 ans après l'Hégire, 36 ló kú. Ó wá ní ọdún wo? Arba wa situn sanatan, ó ní 64 ans. Àwa ta ní 64 ans lónìí, ká wọn ìgbésí ayé wa wò, ẹ̀sìn mélòó ló wà nù ìgbésí ayé wa? Báwo la ló gbà? Àṣedànù wo la ṣe? Àṣeyọrí wo la ṣe? Àṣetì wo la ṣe? Èyí tó kù ẹ jẹ́ á lò dáadáa, nítorí pé èyí tí a ti lò òun la mà, èyí tá padà wá lò a mọ̀ bóyá ló tó èyí tí a ti lò. Kọba dẹ́dà kó jẹ́ kí a ní àtúbọ̀tán rí ọláìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́ wala hawla wala quwwata illa billah. Báyìí ni a wá fi dédé àkókò ìfitọ́ fún gbogbo àwọn ọmọ ìyá tí Ọlọ́run ní kí wọ́n máa ṣiṣẹ́ ní Ibi tí ẹ ti gbé gbọ́hùn wa yìí, iléeṣẹ́ wa Sunna TV, kọ̀bọ̀lẹ́dà kí ó jọ kó bá ń kún yín, gbogbo dídára yín, àìdára inú wọlé tọ̀, gbogbo èyí tó kù káàtó tẹ́ fi ń sun Ọlọ́run ọba, ọba létí ìgbà òye lọ́lọ́run ọba, Ọlọ́run ọba ló sì gbà fún yín. Fi wá ká àwọn náà àfà tí Ọlọ́run ní kí ẹ mú gbọ́hùn wa, àwọn tọ́lọ́run ní tọ́lọ́run ló sábàbí táwọn àfà fi ń wá ta fi ń gbọ́hùn wa, àwọn náà ni Ájọ Abdulrazak àti Ájọ Musa. Ìtàn ní táwọn wa tó bá yẹ fún wa, tí gbó bá yẹ fún wa ló yẹ fún wa ní ti ìrìnà wàlẹ́kì méjì Ọlọ́run lájẹ kan ṣọlọ́run. Wala la hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allahu akbar, Allahu akbar, Allahu.